Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń wò wá. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Primate Ayodele tún ti dé o lórí ọ̀rọ̀ bí Amẹ́ríkà ṣe fẹ́ help ìlú Nàìjíríà. Bàbá yìí ní kò ń ṣe pé Amẹ́ríkà ò lè help o, bí ìgbà tí èèyàn fẹ́ lọ bẹ́ṣù jẹun ni o, tó bá fún ẹlẹ́yọ kan 100 ló máa gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní Tinubu ó máa san, ó máa pay dues ẹ̀ seriously o, pé ìṣe tí Amẹ́ríkà ń bá wa ṣe kò ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ wa dénúdénú o. Bàbá yìí tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ bóyá eléyìí ló fà á tí bàbá Tinubu fi sáré lọ sí France láti lọ wá help àwọn ẹlòmíì nílùú Turkey àti Iran. But kí ni Iran ní ṣe pẹ̀lú Nàìjíríà? Ẹ wò, ẹ jẹ́ ká gbọ́ ìpínlẹ̀ àlàyé lẹ́nu alàgbà Ayọ̀délé. Ṣé mọ̀ pé wọ́n máa ń predict ojoojúmọ́ ojoojúmọ́ náà fún Tinubu ní warning lórí àwọn help tó ń sì kákàkiri, ká má lọ rí help tó máa fà wá lápò ìyá o. Ẹ jẹ́ á gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu wọn. This crossblogX TV. Don't forget to subscribe, like and share. Kẹ́yìn náà fún opinion yín sínú comments.
If that crisis starts, it might amount to so many agitation. That is why the pipeline must be guided properly so that we don't see pipeline explosion and a very terrible gas explosion. We have to prevent all of that. It's a very serious warning. And apart from this, it's not... When we said U.S. helping Nigeria, I know what it is. That help, if they help Tinubu, Tinubu will pay for it. He will pay for it. He doesn't understand. That is why I want the director of DSS to advise Tinubu appropriately about this insecurity and the American involvement. Whatever the America gives you today, don't be happy. Oh. Equipment they bring for you, don't be happy. But people might twist it again. Say, see, this man is a bandit, is a this. Forget about that. Me, I'm speaking the heart of God. You don't see what I see. You don't understand what I understand. But don't rejoice with any equipment America gives to you. Tinubu will pay for it dearly. Big, big. We have to watch very well February, March, a very terrible accident that will involve a lot of people in Ibadan Express Road. Thousands might be involved. A kind of a tanker explosion. We don't want such to happen. May God cancel it.
Amen.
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 Well, the Kenya president might have the second time. If there's no any serious person, they may have it. And I still repeat and I stand by it. In regardless of maybe APC or any party in Osun State, if Adeleke re-strategize, nobody can win Adeleke. Adeleke can have second term. Many people have said, no, he cannot have second time, it's gone. It's APC that will be, there will be confusion. I'm telling you, when the election comes closer, except they rig. If they rig, the whole thing will somersault. So Adeleke should strategize, think very well, lesser dance, think straight, and get results. Nobody says you should not dance, but lesser dance, think straight, walk very well. Not all the time we dance, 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 dance. He's our good friend, though. So let's just tell him the truth, right? Yeah, that's me for you. God will bless you all in Jesus' name. Then let's work very well.
Amen.
Everybody should take care of his drainage, because of Lagos State, we experience flood, serious flood in Lagos State. Despite the road, I don't know the cause. Maybe it's spiritual. I don't know. But they will experience flood. Flood. Either they send people out of Makoko or not. Makoko is not the reason, but there will be flood in Lagos State. So the governor, the minister, commissioner for environment, they should work something about that. Protest is coming, no protest. Protest. If there is problem in Asia, blame Trump. Blame Trump. Anyways, let me say more than that. Those of you doing trading business, trading will be very slow from February to March. Some people are doing online trading, trading business is different from Bitcoin. And the March, Bitcoin will fall sharply in March. However, Fidelity Bank will be a leading bank in Nigeria. So it will be more safer. Fidelity.
Fidelity Bank, they will have expansion and I just see something different in Fidelity Bank. Fidelity Bank. However, First Bank, they will have access to grow the economy. First Bank. Fidelity Bank, First Bank will be one of the foremost bank, foremost leading bank in Nigeria. I don't say I know that bank will not lead, though, so people should not misquote me. However, this is what I see that is going to happen. The stock in April, stock will be fluctuating. That's all I have for now.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n a rán mi sí ọ lónìí dádì, a rán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.